Alẹ́ àkùṣe látòrọ̀ Èdùmàrè yóò dé gbìyànjú aládé. Ìròyìn àṣálẹ́ tún jòyìn láti lè ṣe NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn, ẹgbọ́ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Obìnrin àkọ́kọ́ tó tún jẹ́ aya ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Olúrẹ̀mí Tinubu ti rán àwọn ọ̀dọ́ létí pé agbára láti lálàá rere wà ní ọwọ́ wọn àti láti dá ohun tí wọ́n fẹ́ jẹ́. Èyí ló jẹyọ níbi tí aya ààrẹ Olúrẹ̀mí Tinubu nígbà tí ó ń ṣí ibùdó àmúṣe àti àlá rere tí wọ́n fi sọrí orúkọ aya ààrẹ tí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì kọ́ sí ilé ẹ̀kọ́ gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó wà ní Ilé-Ifẹ̀. Nígbà tí ó ń dúpẹ́ lọ́wọ́ àwọn orí adé fún ìbọ̀wọ́ àtọkànwá láti mú ibùdó àmúṣe àti àlá rere bá àwọn ìran tó ń bọ̀. Arábìnrin Olúrẹ̀mí pe àwọn ọ̀dọ́ láti ní àfojúsùn rere kí wọ́n sì ní àlá rere kí wọ́n sì lépa rẹ̀ pẹ̀lú ìtara. Ní àfikún, aya ààrẹ fún ilé ẹ̀kọ́ tí ó ti kẹ́kọ̀ọ́ jáde tẹ́lẹ̀ náà ní 50 bọ́ọ̀sì àti kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta 30 láti lè mú ìrìnàjò àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga ilé ẹ̀kọ́ náà rọrùn wọ́kúwọ́kú. Ilé ẹ̀kọ́ gíga ìjọba àpapọ̀ tí a sọ lórúkọ Tai Solarin tó wà ní Ìjàgùn ti fún aya ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Olúrẹ̀mí Tinubu ní iyì dókítà nínú ẹ̀kọ́ ìtọ́jú ọmọdé ní ìmọrírì akitiyan rẹ̀ sí ìdàgbàsókè obìnrin àti ọmọdé àti ìgbéga ìlera àwùjọ káàkiri orílẹ̀-èdè. Ìbọlá fún aya ààrẹ náà wáyé ní àsìkò tí ilé ẹ̀kọ́ náà ṣe ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde ẹlẹ́ẹ̀kẹtàdínlógún irú ẹ̀, tí ayẹyẹ náà sì jẹ́ ẹ̀rí àyípadà ilé ẹ̀kọ́ náà sí ilé ẹ̀kọ́ ìjọba àpapọ̀. Yẹmí Dálémọ̀ jábọ̀ ìròyìn pé àwọn ènìyàn pàtàkì méjì míì àti àwọn akẹ́kọ̀ọ́ tó gba ìmọ̀ ìjìnlẹ̀ ẹlẹ́ẹ̀kejì tó tó 84 ló gba iyì ẹ̀kọ́ lóríṣiríṣi níbi ayẹyẹ náà. Àwọn ìdí tí a fi nílò àwọn akẹ́kọ̀ọ́ tó ti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí wọ́n ń gba ìmọ̀ ìjìnlẹ̀ ẹlẹ́ẹ̀kejì ni láti ronú jinlẹ̀ àti ọgbọ́n láti lè kópa tó nítumọ̀ nínú iṣẹ́ wọn. Èyí ni àwọn olùbánisọ̀rọ̀ ní ilé ẹ̀kọ́ gíga Southern West ṣe àtẹnumọ́ níbi àpéjọ ọlọ́jọ́ kan fún àwọn akẹ́kọ̀ọ́ tó ń tẹ̀síwájú láti gba ìmọ̀ ìjìnlẹ̀ ẹlẹ́ẹ̀kejì tó wáyé ní gbọ̀ngàn ilé ẹ̀kọ́ náà. Fatima Hasan Bankuse síbi ayẹyẹ náà, ó sì jábọ̀ ìròyìn. A máa mú àtúpalẹ̀ ìròyìn náà nínú ìròyìn wa tó ń bọ̀. Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn ni wọ́n dá sílẹ̀ ní ọdún 1979 lẹ́yìn tí wọ́n ṣe ìdásílẹ̀ ìpínlẹ̀ Ògùn ní ọdún 1976 lábẹ́ ìṣèjọba ológun nígbà náà. Láti ìgbà tí wọ́n ti dá ilé ìgbìmọ̀ aṣòfin náà sílẹ̀, ó ti kó ipa pàtàkì nínú ìṣàkóso ìpínlẹ̀ Ògùn pẹ̀lú ojúṣe ṣíṣe òfin, ṣíṣe aṣojú fún àwọn aráàlú àti ṣíṣe àbójútó iṣẹ́ ìjọba ní ìlànà ìjọba àwarawa. Yẹmí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn. Ìlànà owó orí tuntun tí ìjọba àpapọ̀ ṣe àgbékalẹ̀ ti ní ìmọ̀lára oríṣiríṣi láàrin àwọn aráàlú lásìkò tí àwọn aráàlú kò mọ ìtumọ̀ ohun tí ìlànà owó orí tuntun náà wà fún. Nínú ìròyìn yìí ni Fẹ́mi Afáríogun bá àwọn amòye nípa ìpawówọlé sọ̀rọ̀ tí wọ́n sì ṣàpèjúwe ìlànà owó orí tuntun náà gẹ́gẹ́ bí ètò ìṣàkóso tó jinlẹ̀ jùlọ tí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti dín àwọn àlàfo tó wà láàrin olówó àti mẹ̀kúnnù. Wọ́n ṣe àtẹnumọ́ pé ṣíṣe ìtànmọ́lẹ̀ sí ètò ìlànà owó orí tuntun náà ṣe pàtàkì sí gbogbo ìpele àwùjọ fún àṣeyọrí ètò náà. Àdúrà fìdáù ọjọ́ kẹjọ ni wọ́n gbé kalẹ̀ láti fi bu ọlá fún ìrántí olóògbé Ìyáàfin Yétúndé Mọ̀dínát Adédọ̀kun tí wọ́n bí sí ìdílé Adésànyà. Anthony Gadunu Bankuse sí ààfin Olísà ní Ìjẹ̀bú-Òde níbi tí àdúrà náà ti wáyé, ó sì jábọ̀ ìròyìn. A máa mú àtúpalẹ̀ ìròyìn náà wá síwájú fún ìròyìn wa tó ń bọ̀. Ìròyìn wa fún ti alẹ́ òní kò ní jù báyìí lọ. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn títí di ọ̀la, ó dàárọ̀ o.